Cam no bo mo bwɛn. Kai mano du fɔ bɛnɛ bɛn dwe di cɛ sɛ di ba yɛ di cɛ lɛ bɔ wa no ke yɛ di. Amen. Nyɔ tata kɛ tɔmtə. Sakə səkə ci fiɛ fi kɛ bi kɛ wɛ nu kɛ lɛ. We lɛ sɛ fi tɛlɛ fiɛ wi yɛ lɛ. Sushem bi fiɛ fi nyɔ tata kɔmtə lɛ wukə. Ɛ wɛ talɛ wɔŋ nɔ bi ciɛ bɛn. Tam lɔ we bi fɛ lɛ la. Sakə nyɔ wɔŋ nu. Sakə Satan wɔŋ. Gene na kɛ cie nu lɛ cɛ kɛ sakə nyɔ wɔŋ. Ɛ sakə nyɔ wɔŋ. Ɛ nu kɛ sakə nyɔ wɔŋ fue. We mu cɛ nɔ kaw kɛ lɛwtɛ kɛ bɔ kɛ lɛwtɛ bɛ nɛ kuma. Ɛ wɛn ta yɛn fɔ bɔ nu kɛ kaw kɛ lɛwtɛ kin. Ta mɔn mɔ bɛ fɛ jɛ jɔ du. Mum ta giɛ bɔ nci bɔ kɛ lɛwtɛ kin na. Mum sise butu fulɛ lɔ wɛ jɔ lɛwtɛ dɔsɛ. Ha wu jiɔ fɔ. Mum sise butu fulɛ lɔ wɛ jɔ lem fɔ. Ɛ bɔ nyi jɔ lɛwtɛ fɛytɛ. Ɛ bɔ nyi bɔ du cio sɛ bɔ. Ɛ bɔ gɛn tai. Ɛ bɔ mɔm tɛ bai. Mum sise fulɛ bɔ nyi bɔ nce wɛ jalɔ lem ɛ jɛ. Fulɛ wɛ bɔlɔ nu. Ɛ bɔ fivu. Mum sise fulɛ bɔ nyi bɔ nci lɛ. Jalɔ nu talɛ vulɛ fɔ wɛ kɛ gɛ fiɛ fi bɛ fɔ bɔ wa bue fɔ kɛ lɛwtɛ kin gɛnɛ kɛ. Ɛ mum sise fɔ bɔ nu kɛ mɛsɛ kɛ lɛwtɛ kin. Dvə di kɛ lɛwtɛ kin na. Ɛ nya bɔ nci bɔ kɛ lɛwtɛ kin na. Ɛ bɔ nyi bɔ kɛ lɛwtɛ lɛ. Gayɛ bɔ lɛ. Wevu nu kɛ kɛŋ kɛ nya kɛ lɛwtɛ kin, nu wevu nu kɛ lɛwtɛ gɛn mɛsɛ. Wevu nu kɛ kɛŋ kɛ nya kɛ lɛwtɛ kin, nu wevu ya nu kɛ ŋkoi bɔ nci bɔ kɛ lɛwtɛ kin na kɛ. Nya kɛ lɛwtɛ kin nu kɛ nu kɛ nu fɔ kɛ mɛsɛ lɛ. Nu gai nɔn ɛ ba mu cɛ nu fɔ ɛ tɔ bɔ kɛ mbaŋ ci nɛ. Ɛ bɔ nyi mu bi fɛ ba na ɔ tɔ ke gɛ la ɔ ci nɛ nu kɛ mbaŋ kɔ jalɔ lɛwtɛ kɛ. Ba wu nga yɛ ntɔ ndem kilɛm jalɔ lɛwtɛ kɛ lɛwtɛ kin. Ɛ we wu cɛ sisɛ lɛwtɛ kin mu nga yɛ kɛ ngɛ mu kɛ. We vu nu kɛ mɛsɛ kɛ lɛwtɛ kin nu. Ɛ nu we vu nu kɛ sushem. We vu nu kɛ bi bɔ nci bɔ kɛ lɛwtɛ kin na. Ɛ nu we vu nu kɛ sɔ sɛw kɛ lɛwtɛ kin. Ɛ ba vu mu li ɛ bɔ kaw kɛ lɛwtɛ. Ɛ ba vu ci nɛ kɛ baŋ gɛ nɛ, ci nɛ kɛ baŋ gɛ nɛ, ci nɛ kɛ baŋ gɛ nɛ. Ɛ bɔ nyi bɔ mɛ lɛwtɛ gɛ fü, lɛwtɛ gɛ fü. Ɛ ba vu jɔ gɛ nɛ yi mu yɛ nɛ wa tu sɛ mu cɛ lɛwtɛ gɛ fü, ba vu nɔ jalɔ mu gɛ kɛ. Ɛ ba vu nga yɛ wan mɛ lɛ tɔ biɔ gɛ nɛ wɛ wɛ. Wɛ nu wɛ njɛ wɛ. Yɔ nu lɛwtɛ kɛ lɛwtɛ kin mɛsɛ. Ɛ bɔ lɛwtɛ kɛ lɛwtɛ. Ɛ ba lɛ, ɛ ba ci nɛ kɛ baŋ. Ɛ wa ŋun di ci ɛ bɔ wu gɛn, ɛ bɔ wu gɛn, ɛ bɔ wu gɛn mɛsɛ. Fɔ kɛ mɛsɛ lɛ. Wɛ mu cɛ sɔ kɛ lɛwtɛ. Cɛ nɔ kɛŋ kɛ na nya yi di ti nɛ ntai. Gene ɛ shɛn yi ba vun cɛ duŋ ciɛ. Fɔ wa bu lɛ, fɔ wa wɛ lɛ, fu shɛ jalɔ sa bu lɛwtɛ kɛ. Nɔ cɛ nɔ kɛ, ɛ bɔ nyi tuk bi gɛ o. Nya ɛ ba vu, ɛ bi fɛytɛ, we vu cɛ sɔ kɛ lɛwtɛ kin. Ɔ buɛ mɔ bɔ cɛm nɔ bɔ mɔ buɛ nɛ. Shi wɛ sɛ de nɛ yi shɛ lɛ, nu diɛ kɛ lɛwtɛ lɛ. Ɛ we vu sise kɛ lɛwtɛ kin, nu tata nyɔ. Bɔ nyi bɔ lɛwtɛ kɛ lɛwtɛ kin, nu bene. Kene na bene ba lɛwtɛ bɔ bi ku bi sɛ bene kɛ. Bene ba sɛw ci bɔ bi ku bi sɛ bene kɛ. Bene sɛw ci nu bɔ mɔ lu mɔ nu yi shɛ lɛ. Mɔ lu mɔ bene fi tɛ nti jɔ du. Sɛw kɛ lɛwtɛ kin nu shi vu nu nu sɛ ka. Fiɛ fi nyɔ kɔm tɛ bene. Nu la bene lɛsɛm tɛlɛm sɛ bene yɛ. Bene sushem. Bi fiɛ fi ugai ti lɛ bene kɛ sɛ kɛ ci. Fulɛ lɔ fi cɛ bene. Ti lɛ nyɔ kɛ lɛwtɛ kin. Ɛ bene kɛ yɛ fɔ kɛ mɛsɛ lɛ. Kɛ lɛŋ lɛŋ.
No bo nyi bo leute jo leute nu su le shem. No bo gene ki ge mese. E bene ba su shem. Bi fie fi Tata Kristu komte cho tam lo. E bene befe bo nya bo sa wo se bene bu ke leute ki. Fu Tata Kristu no feu chewa e gie e bene fo ke mese le. Nyo Tata Kristu no fiche wa bene, e vuse bene, tege mwe mu tite bai befe bai. Fie fi komte bene ke senu kala bene lesem telem se bene wene. Pule jalo e bene je bu shau bu shi wene. Kenu le fi nu ki gaye nyo komte le bene yen ngau ke ai. Gene nu ke ki yen ngau nu le nyo no ko ke ke nyo nu shi wele ke le nyo no fi ga wa vu ke ai. Bo ngau bo me to du shi wo se bene le e nu ken tlen jo bo ngau ban bo jalo e bene no jalo bene ken ke shi vu nu nu sen ka. Win tum vu Daniel e dieu nyoi fu le le. Gaite bo Ju le fu bo dai. Le nyo nu ke fi bo ke. Nyo nu ke to fi cha bo. U gaite bo le. Fu bo la sem telem bo le i nyo le ke. E tam na lo. E nyo dui nen tai. Gene na ke fo nu ke do to kwen. E tum we wen tum vu mai ke. Bu le lo fi cha bo. Nte jo bo ngau bo bo le. Se ke kala le tam lo bo ngau ten. Bu to i shi bo le du le. Gene bo le sem telem bo le i nyo le. E nyo fi cha bo. Nte le jo bo ngau bo bo le. Win tum vu Daniel, che chie yi ke fo we an fon wo mo, vu bai vu bo che teng le Antiochus, che nu au nyanga bo Ju bai, gaite bo Ju le bo ke nu ki jie ngu. In chi bo Ju che ba be le bo jie ke. Gaite bo Ju le bo ke nu ki vung te wen vu Antiochus ye nyo le. Bo nyi bo ma, bo che fa ke, nu che no nu su ke bo. Nyanga bo bai. E bo ma, au yu ye bo. Kene na bo ma, che no be, ye fi Antiochus che gaite, bu no jie. Mwe mun jie mu ya no len ke, bo bo Ju le ke. Mum nu vung te vu, je we nyo le. E bo me lem, bo mum gai te bi, kai ke be ze nu ke bi fie bi yo to nu ke. E nu nje no no win tum vu Daniel gai te le. Wi vu lem te bi, bo tieu tata nyo, nu e nyo nu ke fi vu, nyo ba lang bo ke, ji jo nyo to lo, ke fi bo an leng jo bo ngau bo bo le. Leng leng, no Tata Kristu, gaite bo nyi bo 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 le le. Fu bo ya jo ke fo ke wene, fua ke le no ke fo ke jeme, in sha le ke ai. Bo jo ke fo ki ke le no ke fo ke nyo tong te bo, fu le ja lo bo che, che vu le te ne, na an te leng jo bo ngau bo bo le. Fu le ja lo bo su shem, ke mwe no nyo kom te le bo ki, an te leng jo bo ngau bo bo le. Gene nu, se ke Tata Kristu che fue, bo lem fo fue le, no bo Ju che no ye le Tata Kristu ba dve je mi sha le ke. E bo mum nu ke ne fue, nya nya, i bo che ke nya fue le, fa ke le nya i nu fie bi nu ke, e te le bi nyo le le te, en te jo bi be fe bi bo le, e nyo mum dve bu dve bu i sha le, so i she nya e bo. Je no no no, wi bu sang tieu nyo i che sang e fo bo nyi bo bo Ju le, e mo nu gaite bo le nyang ke tu nya, i nu bo vui, e nya i nu nya Tata Kristu, nya i Tata Kristu che pe ne i ke dama, nu nya nya mi nu bo vui ke nya mi be ke, e nu nche no no, dve di nche se le di chi, fo be ne le bo ke te, no bo jo nya nya, bo nu nya e nu nya i Tata Kristu che nya, ke nya mi be du ke. Nyo Tata Kristu, nu nya wa nya yi nyo che gom te le bo nya ye ho ho le. Fie fi Tata Kristu kom ti dve di e bene, nu ke le wi le ze fi tele fio. I nyo le, su shem, e nyo fi vu an te le yo bo ngau bo. Kwi mu che no to ga ya ma la, nkwa ke le chem che pfü. Jema, ji no se ke chem che pfü no che ga mi fe chem a, bu shau bu nu ke che no fe i chem. E chem cha ke mba ko sung me do, no sung me no nu pfü. E mo nga ya le, kam pfü ke, le i cho che pfü, ji jo che no bi bu shau ke. I Cho che sung wo ke dung che le wo no fi wa wo puso wo che no le me che ka fie ma be du wo bi te wo le bu shau ka wo no tom wa wo vu lo ja lo chen che wo bo ko ku ka bu shau no du bo bu to bi te wen ka. E ben no tam lo bi ni yem bo nyi bo me len tle jo se bi ne bo kwa ke le ke ko ke shele no ke be fo wa bai. Ke bi ne be kan ki chi ya ko ke shele ka bi ne bu kan ga ki chi ni wong nyo le nje ko ke shele no bong ga bong ga bai. Bo nyi bo ban tam no kwa ke le lo bo luk te ko ke shele le lo bo lang fie fi chi e jim nje jo ko ke shele be fo lo. Bo tam lo kwa ke le ko ke shele nu fie ke chi na du luk ta ga no wong nyo le ke si ke ne nu fie fi be fo nu le. E bo no bo wa o. Bo no bo wa o kan ke chi shele no ke gan pu ka fie mo no du fie ja lo bu ge ka. E ben no tata nyo ku mi bi ne le tam na lo shi wo se bi ne no bong ga bong ga ngan tai. Ge ne na ka ke fie ko ko le nu ke luk te ko ke shele ka ke fie ko ko le nu ke ta la e ji lo bu a ne te ke mom su shem che ye ko ke shele ki ne le ju di ku jo to bu an ka ne wong nyo le ji jo chi no le le me ye ko ke shele na no ke bong ga bong ga ne. Ka we mo no ju bo no bo bu wong nyo le le chi wong nyo le ka wi bu chi bo no bo no bo bo te shele bu le che shele lem lem me di bu le ja lo ke yu ka le wong nyo. Ke ja lo bi ne luk te lang bo bo bu se bi ne le ji fa ke le ja lo bi ne li wong nyo le bi ne chi na bo le ji ka. A tam na lo shi bo no te mi ne tai ge ne e fie bi ne ka ni ke ge nu ke mom. Bu na le no mu ya nu ga bo ga no che bo te mi ne e bi ne mom che bi ne bo e bu se bo je cho nyo no ke fi che bi ne. Ke tung ke se bi ne no ke no ke bung se no ke no bung se ke si ne e tam lo wo mong ga ya ai ke bu bon ne ke chi be ke wo mong be wo wen ke ka je no du ye ja lo bi ne lo te wong wo se bi ne ke be bu tu no na u be fo no u be fo ne cho no ke wong wo se bi ne. An pie fi nyo ta ta ko te bi ne la bi ne fi fo la ja lo bi ne ga ne le se ke si se wong vu se ke ke wong vu lem lan. Ke fie fi lem nu ke lang wa lo ga ya kam ja lo mu che wong vu ne ka be ke wong wo se bi ne. Bo no bo wa bi ne fu cho bo no bo wa bi ne fu ka je no bi ye ja lo bi ne lo te lang fu se bi ne jim ka bo nyi bo fu le tum be fe na ne to lu ka bo nyi bo fu di se bi ne le. Bo nyi bo te wa tum be fe na ne to lu ka bo nyi bo te wo se bi ne le. Ka bo tu mo no ju bo ja lo bi ne mu lo te bo ken fo kwa le bi ne lu ka ka wong nyo ka. Ka je mi no tu ye ja lo a wi lang fu di wa jim ke lang wu la wo ke lang chi la wo ke lang bo bo kwa ke le fi nu fie fi nu ke ge wen di wong nyo ka a bo tum be fe na ne cho nu ka bo nyi bu o kan ke ke fi che bo vu le nyo ja lo yen le o mom te ke ge e ko ke shele ku. Ka shi no du ke bi fe la bo nyi ba no a bo ye yu le no bo ba ye yu le le. Ka shi no du ke ta la bo nyi ba no bo deu ke no no bo fu ke no lo no bo deu ke no lo no bo no fang ke ne. A nu wa bo nyi bu. An te lem jo nche wo se bi ne. Je bo ke te ne ke ja lo bi ne lang bo mo bo se bi ne le jim ka. A nu ka bo ke te bo mo bo se bi ne le. Bo chen che se bo se bi ne. Bo nyi bo chi bo bi ne bo chen te wa. A nu wa bo nyi bo se bi ne. Fie fi ja lo ke bi ne li wong nyo le. Nu ka fo bi ne bi ke su fe te le. Che bo bo nyi ba no nyo gom te le bi ne che bi che fu nyo gom te le bi ne chi. A nu ka no nan fu bi ne ja lo kan kan shi fu no ke nu sang ka. An te lem jo che yi. Wi mu che no du bo bu ya mo bo che no bo mo bu ya ma. A no fu a wa wo ya no bo wi le ka. A mum te wi wen tum. Dung che fu ka ya we no. Ka ya wen tum fu ne. Se ke wan me le tu jim no. O kan ke ke ta yen le wan me le. Nu a wulem te ke che yin jim te we le. Le ka wulem te ke che e nu yi ka ya we me ka.
Kɛngə ki dung che le wen jalo che bo ngeng wen o seke nya kaya we me vu. Wan dung ke gen tujim. To li fo lale bi fo kaya bo ba dung che ka. E ko no gomte vung tse mon dung. Sa ke la di chi le wen ta le kaya chi wen bu ji bia ke wen. Sa o mon dung mon chi. No kana na ke fo ko to kwen. E mum yu wen tu kun. Bu che ke fo kaya ko no. Yu wen tu kun. La sa kaya u chi. La sa ya chi. Bwe mo bo chen no bo mo bwe mo. En se bi ni jalo su betele. Su shem. Chen che. O bo mo bwe wo se bi ni la. Ma nyo gomtə le bi ni chi. Choke jalo le bi ni chen che bi ni bo nyo. No nyo. Nya bo chi bo bi ni ke. Choke jalo e bi ni ke yung che bu shau bu nyo Tata Kristu no lem wa e bie e bi ni. Ke lew te ke shi le kin ke. Je no na no e tam lo bi ni pe fu o kaya u chi bu Tata Kristu no lem wa ko bi ni le. E tam lo bi ni la se bu shau bu chi bu Tata Kristu no lem ko bi ni le. Bi ni bun le bo bue mo bo chem no bo mo bue mo. Le nyo se we bi ni. Le jalo bi ni su shem. Che no Tata nyo gomtə le bi ni chi. Bo bo mo bue wo se bi ni le. Sa ke kala na no bi ni fin ten le nyo bong gau. Fo we la se fetele. Fula we pwa ka le a ko ke chela no fia ke langa jim ke. Ke kanga wo nyo no, no ke lem lem ye ko ke chela. Pi nyo Tata nyo gomtə le we lem. Na an ti le nyo bong gau po. No se we ben e ti e di chela. O wan no ke yo ke yo le. Amen.